Ẹ onítọ̀lẹ́ wàá sọ̀rọ̀ kọrin sí mi lẹ́nu. Látọ̀yè ògbà ohun tó wí. Ó ní bàbá bí ẹ̀rẹ́.
Ọjọ́ máa jó ìyànṣọba lójú. Tọ́ bá bí ẹ̀rẹ̀ ẹ má má bá wọn wá. Tó bá lọ bá wọn wá. Igun ayọjú ọ̀tún, àkàlà ayọjú òsì o. Kúrìjọsọ ló máa bá, Sànà tó ló máa bá, ọmọ Látọ́yè ló máa bá, àga òwà ló máa bá. Ọmọ sọ.
Óyá óyá ìlànà owó óyá ọkọ̀ àjòní.
Ọ̀kadìgbò.
Bàbá fi dáhà sí o.
Ó pọ̀.
Àbọ̀ òní lọ́sọ̀ bàbá bí wọn rè. Bàbá bí ẹ̀jẹ̀ ẹ̀jọ̀ ẹ má bẹ̀ tẹ bá bẹ̀ ẹ ń pọn lórí ẹ ń fún lágbára ni. Tó bá jẹ́ pé ìyá kan bàbá kan òun ló bí ẹ.
Lẹ́dà.
Tó bá jẹ́ pé lóòótọ́ nínú obìnrin láti gbé ẹ jáde ó dá tó bá ń bọ̀ wá o. Ìwọ bá wọn wá tẹ̀lé wọn bá wọn wá látọ̀